Bí pẹ́pẹ́ ṣe ń pẹ́.
Àmín.
Ẹ̀mí rẹ̀ ó gùn.
Àmín.
Ọ̀pẹ́ bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n pẹ́ títí tí wọ́n fọmọ owó ṣòǹdè sọ́rùn. Ọmọ òwú jẹjẹjẹ ó dàbẹ́rẹ́. Inú rẹ̀ ó dùn dálẹ́ o.
Àmín.
Torí wọ gangan ni adùn tí ń bẹ́nu Yọ̀mí tí Yọ̀mí fi ń ládùn lójoojúmọ́.
O ṣeun iyọ̀ mi. Tí kò bá sí ìwọ iyọ̀, báwo láyé mi àdùn ṣe fẹ́ rí? Ṣé ládùn mi ò bá dòfo? Ìwọ ni iyọ̀ tó mú ayé mi dùn. Tí ò bá ń ṣèwọ iyọ̀, bó ní ayé mi adùn bá ṣe rí? Mi ò ní gbàgbé ìwọ iyọ̀ nínú ayé mi adùn kí adùn mi má bàa dòfo.
Wúrà ni ohun tí mo fẹ́ fún ọ, olólùfẹ́ mi, nítorí pé ó dàbí wúrà lójú mi.
O ṣeun ìgbà gbogbo, iyọ̀ ayé mi.
Tí o wá rí ẹ̀bùn tí mò ń fún ẹ, ó ṣeé ṣe kó kéré lójú rẹ, àmọ́ má fojú tẹ́ńbẹ́lú rẹ o, nítorí pé ẹ̀bùn iyebíye ni. Bí àwọn èèyàn bá sì ti ń rí lọ́rùn rẹ, wọ́n mọ kàrámù rẹ, wọ́n sì mọ ṣe dànsákì fún ọ. Bẹ́ẹ̀ ni.
O ṣeun ìgbà gbogbo, iyọ̀ ayé mi. Yé wa mọ̀ lọ, tí mo pè ní lọ́jọ́ bí o.
Tí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọmọ ènìyàn ò ní dún yànmùyànmù.
Mi ò ní gbà.